Ẹ̀fún àbẹ́ẹ̀dì Sodiq gbẹ̀mí ara ẹ̀, inú kànga ló bẹ́ sí. Títí di àsìkò tá à ń kó ìròyìn yìí jọ lọ́rọ̀ géńdé kan Sodiq Ọlọ́runlẹ́yẹ ṣì ń ya àwọn èèyàn lẹ́nu gidi, nítorí pé lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 28 oṣù kejì ọdún 2024 yìí ni olóògbé náà bẹ́ sínú kànga tó wà níwájú mọ́ṣáláṣí ńlá kan tó wà lágbègbè Ṣàṣà nílùú Akówọnjọ nípínlẹ̀ Èkó, tó sì mumi kú. Aláròyé gbọ́ pé ó tó wákàtí 3 lẹ́yìn tí olóògbé ọ̀hún ti bẹ́ sínú kànga yìí káwọn ará agbègbè ọ̀hún tó rí i, tí wọ́n sì ránṣẹ́ pé àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ panápaná agbègbè náà fún ìrànlọ́wọ́ láti wá yọ jáde nínú kànga ọ̀hún. Nígbà táwọn òṣìṣẹ́ panápaná máa fi yọ Sodiq jáde, ó ti mu omi yó gidi, ó sì ti kú sínú kànga náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù kejì ọdún yìí sọ pé àwọn ará Ṣàṣà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé ni wọ́n lọ́ọ́ fọ̀rọ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá agbègbè náà létí. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta lórí ìṣẹ̀lẹ̀ náà lọ báyìí pé lẹ́yìn táwọn tó ń kírun nínú mọ́ṣáláṣí ọ̀hún ti lọ sílé tán ni Sodiq lọ sídìí kànga ọ̀hún tó sì bẹ́ sínú rẹ̀. Kò sẹ́ni tó mọ ìdí tó ṣe gbé irú ìgbésẹ̀ burúkú ọ̀hún, ṣùgbọ́n àwọn aráàlú kan tó rí i nínú kànga ni wọ́n pe àwọn òṣìṣẹ́ panápaná agbègbè náà tí wọ́n sì gbé òkú ẹ̀ jáde. Alūkkóró ní ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ń lọ lọ́wọ́ láti mọ ìdí tí olóògbé ọ̀hún ṣe gbẹ̀mí ara rẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.